Ẹ̀yin èèyàn mi, bí a ṣe lè edit pẹ̀lú mobile phone láti fi ṣe sound studio. So mo fẹ́ ṣe freestyle kẹ́ lè mọ̀ pé a lè lo phone láti fi ṣe music on studio. So let's go. Yeah. Let's go. Okay. Èmi ni mo gbọ́ ọ̀rọ̀ yẹn, ẹ̀yin ò gbọ́ ọ̀rọ̀ yẹn, ẹ̀yin ò gbọ́. Ah, okay. I'm doing my freestyle, I'm doing my freestyle. Sherry.
Chexy on this beat.
Olúwa ló ṣe, Olúwa ló ṣe, ènìyàn kò lè ṣe, ènìyàn kò lè ṣe. Bẹ́ẹ̀nìyàn bá ṣe, bẹ́ẹ̀nìyàn bá ṣe, á sì règùn, á sì règùn. Ọrùn mi ti gùn, ọrùn mi ti gùn. Inú mi dẹ̀ ń dùn, inú mi dẹ̀ ń dùn. Olúwa bless me, kí n má lówó lọ́wọ́, òun máa check ẹ̀. Olówó láyé mọ̀, olówó láyé mọ̀. Tó bá so wọn fẹ́lẹ̀, tó bá so wọn fẹ́lẹ̀. Nípa mọ́ṣẹ́ rẹ̀, nípa mọ́ṣẹ́ rẹ̀. Kò lè di gíga lọ́la. Tí kò bá sẹ́wọ́, tí kò bá sẹ́wọ́. Àbí àfẹ́lẹ̀, àbí àfẹ́lẹ̀. Tówó rẹ̀ bá dé wá mọ̀ wípé ó tún léèyàn.
Chexy.
Má má dá wọn lóhùn, jẹ́ kó máa sàn lẹ́nu wọn. I'm doing freestyle, ní studio ṣá mo wà. Olúwa ló ṣe, Olúwa ló ṣe, ènìyàn kò lè ṣe, ènìyàn kò lè ṣe. Ènìyàn bá ṣe, ó dá mi lójú, á sì règùn, á sì règùn. Ó yẹ kó máa rò, ó yẹ kó máa rò. Ẹ jẹ́ kó máa show, ẹ jẹ́ kó máa show. Ẹ jọ̀ọ́, ẹ subscribe sórí Babájídé for show. Olúwa ló ń sókè, wàá gbọ́ jẹ́ kí n wà òkè.